Ẹ káàárọ̀ o, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ah, mo rí nǹkan kan kà níbi Celestial page ní àárọ̀ yìí. Ó jẹ́ nǹkan tó wú mi lórí. Tọ́lọ́run bá fún yín ṣe, ẹ̀yin Celestial àbí ẹ̀yin aláṣọ funfun, tọ́lọ́run bá fún yín ṣe n tó dáa ni o. Ah, tọ́lọ́run bá fún yín ṣe, Ọlọ́run á kọ sínú ìwé mímọ́ wípé ẹ rí ṣe. Bẹ́ẹ̀ bá lọ bá àwọn aláṣọ funfun ṣe ìsìn, àwa wàláì, kò ṣe bóyá mo fi ṣọ̀rọ̀ ẹnu, gold tó ń pe gold ránṣẹ́, Ọlọ́run jogún ẹ̀ fún mi bí ò tiẹ̀ pọ̀, tó ń pe gold ránṣẹ́. Àmọ́ mi ò rò bóyá nǹkan tó yẹ ká máa fi decorate ara wa nínú church nìyẹn, pàápàá church tá a bá pè ní ìjọ ẹ̀mí. Ẹ rí àwọn ìyá yìí, wọ́n á wa gold dọ́rùn bí ìgbà tí Jezebel fi gold ṣe rẹ̀ lọ́ṣọ̀ọ́ nínú Bíbélì. Bẹ́ẹ̀ ló ṣe rí bó ṣe máa wa gold sọ́rùn. Àwa nínú pé wọ́n lọ sin Ọlọ́run, makeup ojú wọn báyìí, tí màlẹ́kà bá wọlé, ó máa sá padà ni. Wọ́n á wá mú irun. Ẹni tó bá mọ nǹkan bó ṣe sọ pé màlẹ́kà ṣe máa ń react sí irun obìnrin, wọ́n wá mú irun. Kí lẹ rò pé ó fà á tí mùsùlùmí máa fi sọ pé kí wọ́n bo? Ní tẹ́ bá gbá mùsùlùmí gbélé, ẹ lè hang picture níbi tí wọ́n bá ti ń kírun, wọ́n hang picture síbẹ̀. Wọ́n ní bí màlẹ́kà ṣe máa ń react sí irun obìnrin. Ẹ wá wọnú church, ìjọ aláṣọ funfun, ìjọ ẹ̀mí, irun wọn, fìlà wọn bíbá ló máa ń dúró sí, ibi tí fìlà wọn máa ń dúró sí rè. Irun wọn, gbogbo irun wọn báyìí lẹ máa máa rí lẹ́yìn. Wọ́n wá kun ojú yìí, wọ́n kun ojú ju àwọn tó wà ní hòtẹ́ẹ̀lì lọ. Ẹ má bínú, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi ò tẹ́ ẹ bá lè ṣàtúnṣe gbogbo àwọn nǹkan tó ń lé mi sá nìyẹn o. Wọ́n kun ojú jà àwọn tó wà nílé kínní lọ, àwọn ló bóra jù. Wọ́n kun ojú jà àwọn tó wà ní hòtẹ́ẹ̀lì lọ. Wọ́n wá mú irun yẹn, bí tó máa ti bẹ̀rẹ̀ fìlà wọn lélẹ́yìí. Wọ́n wá mú gold yẹn, wọ́n á wa gold yẹn sọ́run àtẹ̀nímọ̀ yàtọ̀ nínú pé wọ́n lọ ń jójó làkúkú làlà àbí wọ́n wà níwájú Ọlọ́run. Ah, nbí èmi tiẹ̀ wà, èmi tiẹ̀ ń ṣe ṣé ọkọ àtòbò, mo kọ orin, mo yí àwọn orin kankan, àwọn orin tẹ́ ẹ máa máa gbọ́, àwọn orin tí ẹ pé tí Michael bá sọ̀kalẹ̀ báyìí, àgbógbò òun bá sọ̀kalẹ̀, ó máa sá padà ni. Ẹ wá máa rí uniform aṣọ tí wọ́n wọ̀, ẹ máa rí ibi láìní pátá wọn àti bra wọn. Ah, ẹ̀yin Sẹ̀lẹ̀, bẹ́ẹ̀ bá lè ṣe nǹkan tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ ṣe yìí, ah, àwọn ìjọ aláṣọ funfun tó kù á sí tight. Mi ò rí rí nínú Sẹ̀lẹ̀. Nǹkan tí mo kàn máa ń rí tí n bá lọ bá wọn ṣèsì ní Sẹ̀lẹ̀ ni pé wọ́n máa ń tẹ fóònù, wọ́n á máa ya selfie nínú church. Tán bá ń wàásù, gbogbo àwọn onílù wọn nǹkan kan, wọ́n á bọ́ síta, ijó làwọn wá ń jó. Time tó bá ti ń jó báyìí, gbogbo wọn á wọlé. Time wàásù, wọ́n máa bọ́ síta bí kí wọ́n máa. Bẹ́ẹ̀ náà làwọn obìnrin wọn á máa jẹ chewing gum, àmì sorry, àwọn obìnrin wọn á máa chew gum. Àwọn tó ń ya selfie á máa ya selfie. Àwọn makeup àti green àti purple, àwa máa pera wọn lọ́ṣẹ́ nínú ìjọ ẹ̀mí. Ah, bẹ́ẹ̀ bá lè rí eléyìí ṣe, èmi kọ́ mo sọ o, àwọn àkíyèsí mi ni mò ń sọ. Ọlọ́run ẹ̀mí mímọ́ wọnú yín, ó jẹ́ kẹ́ ẹ lè pe àkíyèsí mi. Ẹ mọ̀ pé àwa ń sìn káfírí làwa lẹ́tí pa àwa káfírí. Ẹ wọ́n máa ń invite mo láwọn tó ń tẹ̀lé mi tó máa ń invite mi lẹ́ẹ̀kankan. Mo ti lọ bí ẹ̀ẹ̀kan rí. Bí mo dẹ̀ ṣe dé, mo ṣe show, ńṣe ni mo rí tọ́dẹ̀ lady yẹn jókòó ẹgbẹ́ mi báyìí, bẹ́ẹ̀ ló dẹ̀ bẹ́ẹ̀ ló ń ya selfie nígbà tí wọ́n ń wàásù lọ́wọ́. Wọ́n ti invite mi náà sí Séráfù rí. Ibi báyìí ní fìlà wọn ti máa ń bẹ̀rẹ̀ níbi ẹ̀yìn orí. Àwọn ìjọ tẹ́ ẹ̀ ti ní rírú ẹ̀, tí wọ́n ò ní gbarú ẹ̀, tí mo fi gbogbo ẹnu sọ, àwọn ní ayọ̀ ni o, tó jẹ́ wípé ẹ ní ṣe ẹ̀ṣọ́ kẹ́ṣọ́ àbí kẹ́ lo nǹkan kí nǹkan débẹ̀. Àwọn ayọ̀ ni o. Ẹ ní rí, ẹ ní rí uniform wọn gan, aṣọ tó máa wọ̀ gan, styles aṣọ tó máa wọ̀, ẹ ní rí pé àwọn eléyìí, ẹ máa mọ̀ pé wọ́n ń wá síwájú Ọlọ́run wá. Mi fi gbé yín ga o. Ní tí mo rí ni mo sọ o. Ọlọ́run ló ní pé káwọn Sẹ̀lẹ̀, mo rí kinní yẹn ní péjì Sẹ̀lẹ̀ kan, bẹ́ẹ̀ bá lè ṣe, gbogbo ìjọ ẹ̀mí ló bá wí. Gold tó fi ń pe gold ránṣẹ́, Ọlọ́run jogún ẹ̀ fún mi. I'm telling you, láwọn grams gidi tó make sense bàjẹ́. Àmọ́ mi rò bóyá a dá láti lọ fi jẹ́sìn níwájú Ọlọ́run, láti ṣera wa lẹ́ṣọ̀ọ́ bíi Jezebel, bíi Jezebel níwájú Ọlọ́run. A dá fún nǹkan ayé ni. A dẹ̀ believe pé tá a bá wà níwájú Ọlọ́run, níwájú Ọlọ́run la wà. Ẹ̀yin Sẹ̀lẹ̀, Èyí tí mo rí nínú update ẹ̀yin Sẹ̀lẹ́ láàárọ̀ yìí, bẹ́ẹ̀ bá ṣe é, ah, mo kọ sára. Kódà mo lè yí padà kí n máa lọ́sẹ̀lẹ̀ ìjọ ẹ̀mí generally. Bóyá tí ẹ̀yin Sẹ̀lẹ́ bá bẹ̀rẹ̀, irun ojú wọn báyìí, ó máa ń ti gíláàsì síta ní nínú church. Irun ojú wọn, èékánná wọn báyìí, èékánná wọn tó gun ọ̀run bá fẹ́ sọ̀gùn asá nínú church. Makeup ojú wọn báyìí, ó ju tàwọn tó wà ní hòtẹ́ẹ̀lì lọ. Ah, ta ló fi jọ? Ee, ta ló fi jọ? Ọmọ igi àbọ̀gì ò, ta lẹ fi jọ? Ọmọ ọ̀pẹ àbúpẹ ò, ta ló fi jọ? Ee, ọmọ Ọlọ́run, wí fún mi, ta lẹ fi jọ? Mo máa ń sọ fún yín, tẹ́ bá rí táwọn ará bíi bá ń jà lórí àwọn nǹkan kan nínú ẹ̀sìn wọn, honestly, tẹ́ bá ní kẹ́ fojú ojú inú wò ó, tó bá ń jà lórí àwọn nǹkan kan nínú ẹ̀sìn wọn, àwọn ẹ̀sìn ẹ̀ mọ̀ pé wọ́n mọ nǹkan tí wọ́n ń sọ. Irun orí obìnrin, ó ní bí màlẹ́kà ṣe máa ń react sí. But irun àwọn ìjọ ẹ̀mí, ọ̀pọ̀lọpọ̀ wọn àníyàtọ̀ sáyọ̀ ni. Ibi báyìí nínú wọn ti máa ń bẹ̀rẹ̀. Èmi náà máa rí mú gbọ́n wá ní mo kọrin. Bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀ bá ẹ̀ bá fààyè ẹlẹ́mìí ní ṣe. Ká bá lọ sínú church, ẹ lọ gbọ́ àwọn orin tẹ máa máa gbọ́ tó máa máa jáde. Ẹ lọ gbọ́ tó máa máa jáde skelewu skelewu nínú church. Mo ti rí rí wọ́n ti send ẹ̀ sí mi. Ẹ̀yin Sẹ̀lẹ́, bẹ́ẹ̀ bá ṣe, Ọlọ́run á bá mi dúró tì yín. Mi gbogbo ìjọ ẹ̀mí generally ni o. Àwọn nǹkan táwa tá a wà nínú ayé tá à ń rí tí ó fi yẹ pa kú wò pé ìgbẹ́ wọn tí ibi church takú fẹ́ lọ náà, àwọn náà jọ wà nú ayé ni. Ọ̀nà tá kò fi wà nú ayé fi yàtọ̀ ọ̀tọ̀, yàtọ̀ sí àjọ yàtọ̀ síra wa. Àwa wà nínú ayé lọ́nà okó àtòbò, àwọn ń wà nínú ayé, wọ́n ń ṣe cover up bẹ́ẹ̀. Àwọn ìmúra tí wọ́n mú wọn yàtọ̀ sáwa tá a ṣe okó àtòbò. Ẹ má bínú tí n bá ṣẹ̀yìn, ẹ̀yin ìyá mi àti bàbá mi, ẹni tí n bá fi ọ̀rọ̀ yìí ṣẹ̀, ẹ má bínú sí mi. Ṣé mo pọ́ ọmọdé ni mí, mi ì lè jẹ́ kọ́kọ́ má ra mi lọ́wọ́. Mo tún ti jẹ́, mo tún ti jẹ́, ó tún ti rá mi lọ́wọ́ nìyẹn. Mo tún ti rí orí mi tún ti jì. Ẹ dáríjì mí, ẹ̀bọ́n, ẹ bá wa wá nǹkan ṣe sí i. Ẹ̀yin Sẹ̀lẹ̀ tẹ́ fẹ́ bẹ̀rẹ̀ kínní, à kò ní bàjẹ́ fún yín o. Orí ìjọ yín, ibi tí bàbá Ọ̀ṣọ́fà wà gan, inú à máa dùn, á máa kọ sára nínú kòtò tó wà ní. Wọ́n á máa kọ sára ní ẹ̀gbẹ́ Olódùmarè, wọ́n á máa kọ sára ní pẹ̀lú nǹkan tẹ́ fẹ́ ṣe. Ara àwọn nǹkan tá a ti rí, ẹ lọ wo comment lórí page mi. Mo kàn lọ copy ẹ̀, wọ́n ti ẹ̀ ta oríṣiríṣi ìbọn, mo ṣẹ̀ wá rí ṣe fúnra mi, mo wá gbé síbẹ̀. Ẹ lọ wo comment kẹ́ ti rí pé nǹkan tó ń gbénú àwọn èèyàn, tó ń dùn àwọn èèyàn ni wípé inú church, nígbà míì téèyàn bá wọnú church ẹ̀mí, kò yàtọ̀ sí inú ayé. Ẹ káàárọ̀, ẹ má bínú. Àmọ́ tẹ́ bá fẹ́ ṣe ṣóò fún mi, ẹrù tọlọ́run kẹ́ ẹ tó ṣe, ẹ mọ̀ pé òótọ́ ni.